Mo gbọ́ pé wọ́n ní the new Aláàfin of Ọ̀yọ́, Ọba Abdulhakeem, wọ́n ní pé wọ́n fẹ́ ṣe orò, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ traditional rite lónìí. Mo wá wò pé àà, ṣé bí Muslim ni wọ́n? Wọ́n wá ní pé Muslim tó bá ti lọ ṣe orò, torí nínú orò tó fẹ́ ṣe yẹn, wọ́n máa gbé ẹbọ níbẹ̀. Dandan nìyẹn, kò sí bí wọ́n ṣe máa ṣe orò ní ilẹ̀ Yorùbá tàbí ní ìlànà àwọn ìṣẹ̀ṣe tí wọ́n ò ní gbé ẹbọ. Wọ́n á gbẹ́bọ nínú orò wọn yẹn. So tó túmọ̀ sí pé Ọba Abdulhakeem wọ́n máa gbé ẹbọ báyìí sí yìí. Ǹjẹ́ tó bá parí orò yẹn, tó bá wá jẹ ọba, tó ń wọ orí àpèrè, ṣé àwọn àáfàá ṣì máa allow wọn láti wá máa bá wọn kírun nínú mosque? Ìbéèrè alákọ̀ọ́kọ́ nìyẹn. Torí pé ẹni tó bá ti ṣe orò tó dẹ̀ ti gbé ẹbọ, ó ti di ẹlẹ́bọ nìyẹn. Ǹjẹ́ wọ́n máa allow wọn láti wọ́n bá wọn kírun nínú mosque mọ́ nígbà tí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ orò 21 days lónìí báyìí? Torí òní ni the new Aláàfin of Ọ̀yọ́ máa bẹ̀rẹ̀ orò 21 days sí wọn. Torí àwọn ìlànà nìyẹn láti jẹ́ kí wọ́n lè gun orí àpèrè bàbá wọn. So ìbéèrè lákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ó ní wípé nígbà tí wọ́n bá ti wá parí orò náà tí wọ́n ti jẹ ọba, ǹjẹ́ mùsùlùmí sì ni wọ́n àbí wọn kì í ṣe mùsùlùmí mọ́? Ìbéèrè yìí ni mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn àáfàá àgbààgbà. Mo dẹ̀ fẹ́ kí wọ́n dá mi lóhùn ní àìpẹ́ tó bá ṣeé ṣe. Torí nǹkan tí èèyàn bá mọ̀, èèyàn máa ń béèrè ni. Ǹjẹ́ tó bá parí orò náà tán di ọba Aláàfin of Ọ̀yọ́, ikú bàbá yèyé tán di aláṣẹ ìkejì òrìṣà, tó ń parí àwọn orò wọn, ǹjẹ́ a sì máa jẹ́ kí wọ́n wọ mọ́sálásí wá kírun gẹ́gẹ́ bí mùsùlùmí tí wọ́n jẹ́? Tàbí orò tí wọ́n ti ṣe tán ti jẹ ọba yẹn, ǹjẹ́ ó ti sọ wọ́n kúrò, ó ti mú wọn kúrò ní àárín àwọn mùsùlùmí? Ǹjẹ́ wọn kì í ṣe mùsùlùmí mọ́ àbí mùsùlùmí dẹ̀ sì ni wọ́n? Mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn àáfàá àgbààgbà torí àwọn ò mọ̀ kankan. So kí àwọn àáfàá ńláńlá, àwọn àáfàá wa tó kọ́ wa ní kí àwọn ṣèyíkì ńláńlá, wọ́n pọ̀ káàkiri tí mo mọ̀, ṣùgbọ́n mi ò fẹ́ máa dárúkọ ẹnì kankan. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ń béèrè ìbéèrè yìí náà, mo mọ̀ pé ó máa ti yé gbogbo wọn. So mo fẹ́ kí wọ́n bá mi dáhùn ìbéèrè yìí ní àìpẹ́. Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ má gbàgbé, òní ni orò the new Aláàfin of Ọ̀yọ́, òní ni wọ́n bẹ̀rẹ̀ 21 days traditional rite, ìyẹn orò tí wọ́n ṣe fún ọjọ́ 21 ló bẹ̀rẹ̀ ní òní. Wọ́n bẹ̀rẹ̀ ní òní tí àwọn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n dẹ̀ ti fi ọwọ́ lù, tí wọ́n ti buwọ́ lù, tí wọ́n ti fọwọ́ sí, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ní àìpẹ́. Nítorí ìdí èyí, màá máa retí ìdáhùn sí àwọn ìbéèrè tí mo béèrè yìí, torí wọ́n ní pé ẹni tí ó bá béèrè ọ̀rọ̀, òun náà ni ó fẹ́ ìdí rẹ̀ gbọ́. Ẹ ṣeun, mo dúpẹ́.